Gẹ́gẹ́ bí àwọn kan, àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wo ìkànnì yìí, tí wọ́n ń tẹ̀lé wa pẹ̀lú àwọn fídíò tí à ń mú wá, àwọn kan ń béèrè lọ́wọ́ wa wípé kí á bá wọn ṣe ìwádìí lórí àwọn iléèwé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó lọ. Ìdí rèé tí àwa náà fi gbé ìgbésẹ̀ tí a fi ṣe ìwádìí láti mú ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀wádìí wa wá fún yín nínú fídíò yìí. Gẹ́gẹ́ bí àbọ̀wádìí ṣe fi yé wa, àbọ̀wádìí jẹ́ ká mọ̀ wípé St John's Primary School ní ìpínlẹ̀ Èkó ní Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó tó tẹ̀síwájú ní Children's Home School nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Iléèwé Children's Home School ní àkọsílẹ̀ sọ wípé Bọ́lá Ahmed Tinubu ti jáde ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìyẹn primary education rẹ̀. Lọ́dún 1975 ní àkọsílẹ̀ sọ wípé Bọ́lá Ahmed Tinubu ó rìnrìn àjò lọ sí òkè òkun ní orílẹ̀-èdè United States. Ibẹ̀ ló sì ti kàwé onípele kejì, ìyẹn secondary education rẹ̀, ní iléèwé Richard J. Daley College tó wà ní Chicago. Bọ́lá Ahmed Tinubu tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Ó wọlé sílé ẹ̀kọ́ gíga Chicago State University, ó sì kẹ́kọ̀ọ́ jáde lọ́dún 1979 pẹ̀lú ẹ̀kọ́ ìmọ̀ nípa ìṣirò owó, ìyẹn BSc in Accounting. Ọmọ ọdún 27 ní àkọsílẹ̀ sọ wípé Bọ́lá Ahmed Tinubu wà lásìkò tí ó jáde ilé ẹ̀kọ́ gíga ní Chicago State University lọ́dún 1979.